Ọlọ́run dá Ògbómọ̀ṣọ́ wò lọ́wọ́.
Allah.
Wọ́n wá fi òórùn wa wọ́n wá ní káàkiri ayé.
Allah.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀pọ̀ èèyàn ti tọrọ tara Ògbómọ̀ṣọ́ sórí ire.
Allah.
Ọ̀pọ̀lọpọ̀ sì tara Ògbómọ̀ṣọ́ sórí ikú tara àdáwò tó kàn wá. Èyí ń dúró bá wọn.
Ọlọ́run.
Allahu akbar. Ọ̀rọ̀ tó bá sọ sọ̀wọ́n sí wọn rẹ̀. Ọ̀pọ̀ ní ọ̀rọ̀ téèyàn ọmọ òkú tó tí ò sì tọ́.
Allah.
Tó bá ti wá sọ etí ọ̀tọ́ ní ọ̀rọ̀. Gbogbo ayé ọ̀wá tẹ́jú pé kò tọ́ torí pé ń tọ́ sọ náà tọ́ ni.
Allah.
Káfí nǹkan síbi tí ò tọ́ àbòsí ni. Bàbá wa tún ní sẹ́ lọ́jọ́ káwọn oní ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní bàbá wa ìmáàmù Habib Allah. Wọ́n ní abẹ́ yìí kú pamọ́.
Allah.
Wọ́n ní ẹbí sẹ́ wúlẹ̀ náà.
Masha Allah.
Àmín. Ìtọ́jú kí bàbá wí bẹ́ẹ̀. Bàbá ní tó yẹ káwọn ó sọ bẹ́ẹ̀ ó ní pé mọ́sálásí ọjà gbó mọ́sálásí ọba ni àwọn wílẹ̀ kan.
Allah.
Gbogbo ayé tẹ́lẹ̀ kí mọ́mọ́ tó pé méjì. Bẹ́ẹ̀ bá ti rí ilé ọba ẹ sì rí mọ́sálásí ìlú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Allah.
Mọ́sálásí ti pọ̀ tó l'Ógbómọ̀ṣọ́ o. Ráàtì bí ìní mọ́sálásí ọba. Ráàtì bí gbogbo mọ́sálásí yòókù jẹ́ fún mọ́sálásí ọba.
Allah.
Mọ́sálásí ọba ní Central Mosque. Mọ́sálásí ọba lọ̀gá gbogbo mọ́sálásí bá ń bẹ́ nù ìlú.
Masha Allah.
Lágbára Ọlọ́run. Bàbá láwọn ọlọ́lọ́tẹ̀ kẹta nù gbèsè ayé àwọn.
Allah.
Bàbá ní kọ́lá wọn làwọn bẹ àwọn ọlọ́ta. Bàbá ní ò lè gbà wọn lóbìn. Ètò ò lè gbà ó ti dàgbà ju ọ lọ gan lọ́jọ́ orí kò sí bẹ́ẹ̀ ṣe. Bàbá náà sì ní àwọn ti bọ́ pọ̀ lọ́wọ́ Allahu Akbar. Àwọn ò lè gbà.
Gbogbo ẹ̀ ti clear.
Allahu Akbar. Kí wọ́n ní ọ̀dà tálẹ̀ láàrin àwọn ààrẹ. Ẹlẹ́ẹ̀kejì náà. Bàbá ní àwọn bẹ gba àwọn elétò tó máa ń gbé tòlé lọ́wọ́. Ẹ̀yin ó ń kéwù. Anakumullah. Àmín. Àmín.
Àmín.
Bàbá ní fàdúrà sí ní. Bàbá wọn ní wá sí. Bàbá sọ ìkúlù Qur'an. Bàbá làwọn kì í kú sí Ọlọ́run. Gbogbo èyí tẹ́ ẹ máa túmọ̀ ọ̀rọ̀ ẹ má gbà wọ́n sódì o. Sayyidina Ali karamallahu wajhahu. Olóhùn ọba tú Suratul Fatiha tuntun tó wọn bá tu ràkúnmí márùn-ún ò lè gbé tó wọn bá tu Suratul Fatiha.
Allah.
Ìmọ̀ ọ̀dà ẹgẹ́ bí iyẹ̀pẹ̀ ní. Allahu Akbar. Tá a bá kíyèsí ọ̀rọ̀ tó lọ ń sọ, ipe tá a bá ní sólè dùn mọ́nú, tá a bá ní ọmọ àjẹun ọmọ ìyá rẹ tó jòkú gbèdé. Tafsir Ibn Abbas. Sólè dùn mọ́ kí wọ́n wá gbọ́ fún ọmọ sọ pé apá ọmọ ìyá rẹ tí ń jẹ òkú gbèdé ẹran lórí àtàn, wọ́n wá sọ fún ọ bẹ́ẹ̀ sẹ́ yóò dùn mọ́ fún wọn. Ó ti rí nù ní. Òdodo ọ̀rọ̀ ni bàbá oníwàásí bá wa sọ. Òdodo ọ̀rọ̀ ni ìmà ọ̀dà ẹgẹ́ bí iyẹ̀pẹ̀ ni ẹni ọmọ yìí ọmọ yìí Ọlọ́run wa mọ̀ bí gbogbo wa lọ. Ọlọ́run láàánú wa Muhammad. Ọpọlọ yóò ní dàrú o. Ọpọlọ yóò ní dàrú o. Ẹ máa tọ́ ọ̀rọ̀ bà nínú àánú. Àlùbáríkà Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọwọ́ bẹ́ẹ̀ lórí alága Rabitatul Ahimma. Bàbá láwọn bá máa kí gbogbo wa lọ́kọ̀ọ̀kan, àmọ́ àwọn fi alága. A máa fi kíkí gbà àkókò pọ̀.
Allah.
Ẹ bá ti fẹ́ kí obìnrin ọjọ́ lọ tán. Ẹ fi bàbá wa kàlífà kí gbogbo ọmọ akéwú. Olóòlẹ̀ bàbá kí ẹ fi bàbá wa ààrẹ mùsùlùmí ẹ fi kí gbogbo wa.
Allah.
A fi bàbá wa alága Ahimma a fi kí gbogbo Rábítà. Àti Ìdá Olúwa wá fi.